Ṣé bólúbàdàn bá wọ níkà bọ́gà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Àṣé lóòótọ́ ni pé ọba wa Olúbàdàn kò ṣe ẹgbẹ́ ọba kọ́ba kọ̀ọ̀kan. Ẹ wo, mo kí yín o lílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Anjọnú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Kábíyèsí Olúbàdàn, bàbá ti pàṣẹ o. Bàbá ti pàṣẹ fún àwọn Fúlàní. Kódà jìnnìjìnnì ti bá àwọn Fúlàní báyìí báyìí. Ṣẹ́rí, ǹjẹ́ ẹ ti mọ̀ pé bàbá Olúbàdàn ti pàṣẹ fún àwọn Fúlàní pé kí wọ́n kó gbogbo ẹrù wọn, kí wọ́n kó kúrò nílẹ̀ Ọ̀yọ́? Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí wọ́n kó gbogbo ẹrù wọn, àwọn ò fẹ́ gbọ́ pínpín Fúlàní mọ́ ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́. Bí àwọn ọba wa bá ṣe fẹ́ kó máa ṣe nìyẹn, kó máa sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ, kó máa sọ̀rọ̀ bí ọmọ aláṣẹ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọba tó àṣẹ bẹ lẹ́nu wọn. Bàbá Olúbàdàn ṣẹ̀ mọ̀, bàbá ò kéré. Ó dàbí pé mo fẹ́ lè sọ wípé gbogbo àwọn tó ti ń jẹ Olúbàdàn, ó dà pé wọ́n ní ìgboyà àti àṣẹ kan lẹ́nu. Ok, bí àpẹẹrẹ, ọba Olúbàdàn tó gbéṣẹ̀ lákọ̀ọ́kọ́, ìyẹn Kábíyèsí Akínlóyè Owólabí Ọlákùlẹ́yìn, ìyẹn 43rd Olúbàdàn ti ìlú Ìbàdàn, èyí tí wọ́n jáde láyé ní July 2025, ìyẹn ọba Ọlákùlẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé ṣe ló dàbí pé àwọn Olúbàdàn wọ́n ní ìgboyà, wọ́n máa ń kọ ojú gbogbo àwọn Fúlàní. Ẹ lọ wo ọba Olúbàdàn ti 43rd, ìyẹn ọba Ọlákùlẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ṣe pé àwọn ò fẹ́ gbọ́ sẹ́ríkì Fúlàní kankan, báwọn ò fẹ́ gbọ́ sẹ́ríkì Fúlàní nílẹ̀ Yorùbá mọ́ rárá, pé kò sí nǹkan tó ń jẹ́ oyè sẹ́ríkì nílẹ̀ Yorùbá. Nítorí gẹ́gẹ́ bí ìwádìí ṣe rí, oyè yẹn baálẹ̀ Yorùbá ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n látara wípé a ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ti gbàbọ̀dè torí ìjẹkújẹ, wọ́n ti wá ta ipò yẹn fún àwọn Fúlàní, lọ́fi wá jẹ́ sẹ́ríkì Fúlàní níbo. Ṣùgbọ́n nígbà tí kábíyèsí ẹ̀ yarí pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, òun ò fẹ́ gbọ́ orúkọ yẹn mọ́ nílẹ̀ Ọ̀yọ́ pátápátá. Ṣé ẹ mọ̀ pé ó die down ní street? Fún díẹ̀ yìí, bí ó ṣe ju ìgbà mélòó tí wọ́n lò lórí ipò, wọ́n ṣe gudugudu méje. Ó yẹ wá wo ọba wa Kábíyèsí Ládọjà náà. Ìgbà wo lọ́dẹ tó ti sáré pa àṣẹ, tó ti gbé súnmọ́ bàbá Tinubu pé ẹ wá, ẹ fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Gbogbo ọba wo ló tí ì ṣerú ẹ̀? Gbogbo wọn ṣì ń pòrí ìrànyìn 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 ni. Wọ́n sì ń wá favour lójú pírẹsidẹ́ǹtì, wọ́n wá favour lójú àwọn gómìnà. Tí ó dẹ̀ pé Olúbàdàn ò ṣe bẹ́ẹ̀, bàbá wọlé tọ̀ bàbá Tinubu ní direct pé wá, èmi sì lólúbàdàn, ó dáa, ohun tí mo fẹ́ rèé, láì dààmú, kódà láì fọjọ́ sí, láì fi ọdún sí, láì sọ pé wọ́n á sì máa rò, wọ́n fi bàbá wa olóyè Sunday Igboho sílẹ̀ lójú ẹsẹ̀ lọ́gán, ó declare. Kẹ́ ẹ lè mọ̀ pé Olúbàdàn ń ṣẹgbẹ́ bàbá ẹnìkan kan. Bẹ́ẹ̀ ni, ó yẹ tí wọlé náà sí, wọ́n tún ti pàṣẹ o. Bàbá tún ti pàṣẹ wípé àwọn ò fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní mọ́ pátápátá lórílẹ̀ Yorùbá. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní, àwọn ò fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní mọ́ lórílẹ̀ Yorùbá, kí gbogbo Fúlàní kó ẹrù wọn kí wọ́n máa bá tiwọn lọ. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní mọ́ o, wípé Fúlàní tó bá wá kọtí ikún sáṣẹ àwọn, wọ́n láwọn fi jófin. Bàbá làwọn á fi jófin, tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin Fúlàní ẹ kẹ́rù yín lẹ̀ Ọ̀yọ́. Ibi tí bàbá dúró tán, ó jẹ́ kó yé àwọn Fúlàní pé Fúlàní Fúlàní àwọn ò tiẹ̀ fẹ́ mẹ́ni tó kó màálù fún.
Wọ́n láwọn ò fẹ́ mẹ́ni tó kó màálù fún, yálà senator kan ló kó fún o tàbí olówó ńlá kan ló kó màálù fún. Ìgbà tó jẹ́ wípé ìwà yẹn ló ń jẹ́ káwọn Fúlàní máa ṣe bó ṣe wù wọ́n. Nígbà tó bá máa gbọ́ kan, ó lè gbọ́ tán ní ẹ senator lágbájá 500 màálù ló ní ní àkàtà Fúlàní kan. Ẹ ìkan náà tó jẹ́ pé House of Assembly ló wà, ó ní 200 màálù lọ́wọ́ àwọn Fúlàní. Gbogbo àwọn kinní yẹn ló ń fún àwọn Fúlàní láyọ̀. Ìgbà tó ti gbé à àwọn alágbára ló kó màálù sábẹ́ àwọn, so àrà tó bá wọ́n làwọn lè dá. Wọ́n mọ̀ pé kò sí tó bá ṣẹlẹ̀, tó bá ti lè pè báyìí pé à wọ́n mú Fúlàní yìí o, màálù yìí, wọ́n mú Fúlàní tó ń da màálù yìí o, kíá wọ́n máa pàṣẹ, wọ́n máa ní kó fi wọ́n lẹ̀ nítorí màálù tiwọn. Ṣùgbọ́n sì bàbá Ládọjà ti yarí o, olóhùn fẹ́ gbọ́ pím, èyí tó bá wá dán wò kó gbé gẹ̀ẹ́sì. Ó ní òun ò tiẹ̀ fẹ́ gbọ́ àti pé bóyá èèyàn kan ló kó màálù fún ẹ o. A níṣòro pẹ̀lú màálù bí kò ṣe pé àwọn àgbààgbà Fúlàní, àwọn Fúlàní tó ń da màálù yìí ní ìṣòro. Wọ́n fi ń ṣiṣẹ́ láabi ni, wọ́n fi ṣiṣẹ́ burúkú, fi ṣiṣẹ́ burúkú. Fún díẹ̀ yìí, gbogbo Ọ̀yọ́ wọ́n ti yarí fún Fúlàní tán pátápátá pé àwọn ò fẹ́ Fúlàní mọ́. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Joseph sọ̀rọ̀, ó ní bàbá wa Ládọjà kẹ́ ẹ pẹ́ lórí àlééfà o. Bẹ́ẹ̀ ni bàbá ńlá, ìgbà yẹn á dalẹ̀, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ọba aládé gbogbo ilẹ̀ kóòtù òjìrì, ẹ jẹ́ ká fi èyí náà ṣe àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ ni káwa náà ta gìrì, ẹ̀yin ọba wa ẹ ta gìrì, ẹ̀yin náà ẹ pa láṣẹ pé Fúlàní kankan ò gbọ́dọ̀ da màálù nílẹ̀ Yorùbá mọ́. Ẹ máa rí i pé wọ́n máa máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù yín, wọ́n á máa sún sẹ́yìn fún yín. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ lè. Àmúsà ló sọ̀rọ̀, ó ní irú ẹ̀yin bàbá yìí la fẹ́ nílẹ̀ Yorùbá, nítorí wípé dandan ni kí àwọn Fúlàní fi orí ilẹ̀ wa sílẹ̀. Fún díẹ̀ yìí bàbá, gbogbo àwọn ọmọ Yorùbá kí yín pé kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ẹ pẹ́ lórí àléfà, ẹ pẹ́ kọ́ni kése ni o. Bàbá Ládọjà, ẹ ṣe iná ẹ inú gbogbo ọmọ Yorùbá dùn, ṣe lọ ṣàdúrà fún bàbá ni o wípé bàbá ẹ pẹ́ kọ́ni kése. Bẹ́ẹ̀ ẹ jẹ́ àkàtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní Ọlọ́run yóò ṣaláàbò lórí bàbá wọn Olúbàdàn o. Bẹ́ẹ̀ ni ikú kíkú kan ò ní pa yín. Bẹ́ẹ̀ ni o. Tó àwa nílùú jù báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá náà ni o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹjọ́ yà wọ́n yọ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dà bọ̀.